Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti balẹ̀ gùdẹ̀ sí ìlú Berlin, orílẹ̀-èdè Germany láyọ̀ àti àlàáfíà. Ní ojú ọ̀nà láti dóòlà ẹ̀ka ibùdó ìfọpo lórílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti ṣe ìdájọ́ alágbára lórí ọ̀rọ̀ ètò ìdìbò sípò gómìnà tó wáyé nípínlẹ̀ Benue. Obìnrin ajìjàgbara Aisha Yusufu ló ti bẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Abia lórí ọ̀rọ̀ tó sọ wípé òun ná owó rọ̀gùrọ̀gù lórí àwọn nǹkan kan. Ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ìbálòpọ̀ lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún arákùnrin kan tó lọ́wọ́ sí ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso àgbà lórílẹ̀‐èdè Iraq ló ti sọ di mímọ̀ wípé òun ti kọ etí kún sí ìwé ìfipòsílẹ̀ tí àwọn alákòóso mẹ́ta rẹ̀ tí wọ́n kọ wá sí i. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan gbòógì lẹ́ka ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn kò lè fi ọwọ́ òsì júwe lé fún akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro lásìkò yìí. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti balẹ̀ gùdẹ̀ sí ìlú Berlin, orílẹ̀-èdè Germany láyọ̀ àti àlàáfíà, níbi tí yóò ti máa kópa níbi ìpàdé G20 èyí tó dá lórí okòwò pẹ̀lú àjọṣepọ̀ ilẹ̀ adúláwọ̀. Ìpàdé tíjọba orílẹ̀-èdè Germany àti àwọn oníṣòwò gbòógì lórílẹ̀-èdè náà ṣe àgbékalẹ̀ rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Berlin, Regina Ochini, kíkàbọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi tí a ti rí alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè Yusuf Tuggar. Níbi ìpàdé náà ní ààrẹ Tinubu yóò ti darapọ̀ mọ́ àwọn olórí orílẹ̀-èdè àti àwọn oníṣòwò gbòógì níbàámu láti máa jíròrò lórí ọ̀rọ̀ ètò ajé àti okòwò ní orílẹ̀-èdè kówá wọn, níbàámu láti bu omi rin ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wọn. Ọ̀kan lára èròǹgbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọjú síbi ìpàdé náà ló ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ láti fa ojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ní ojú ọ̀nà láti dóòlà ẹ̀ka ibùdó ìfọpo àti ibùdó wíwa epo lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ ni wọ́n ti ń gbáradì láti jẹ àǹfààní ibùdó wíwa epo gbòógì ní ilẹ̀ adúláwọ̀. Ibùdó wíwa epo tó pèsè bárẹ́ẹ̀lì epo rọ̀bì 9. Ìròyìn sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń gbèrò láti yọ̀ǹda ibùdó wíwa epo náà fún àwọn alábàádòwòpọ̀ àti àwọn ènìyàn tí wọ́n lè mú ìdàgbàsókè bá ẹ̀ka ti ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Tí a bá sọ̀rọ̀ nípa ti ibùdó wíwa epo náà, àwọn alábàádòwòpọ̀ tí wọ́n wá láti ilẹ̀ òkèrè. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí alákòóso fún ọ̀rọ̀ ètò epo lórílẹ̀-èdè Nàìjíríà, Nnaemeka Okafor, ló sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ló ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti ṣe ìràpadà fún ọ̀rọ̀ epo orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìpinnu láti fi òpin sí ọ̀nà kíkó epo jáde lọ́nà àìtọ́ láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí òkè òkun. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti fi ọjọ́ òní wọ́ igi lé ọ̀rọ̀ ẹ̀sùn.
Kòtẹ́milọ́rùn èyí tí adíje dupò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú PDP Titus Uba gbé wá sí iwájú ilé ẹjọ́ náà láti gbéná wojú àṣeyọrí ẹnìkan tó jẹ́ adíje dupò gómìnà Alia gẹ́gẹ́ bí gómìnà tí wọ́n dìbò yàn níbi ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Benue. Nínú ìdájọ́ náà lónìí ní ilé ẹjọ́ náà ti yanjú gbogbo ọ̀rọ̀ náà láìṣẹ́kù síbì kan. Bákan náà ni adájọ́ Oyèkèjì Òtìsì wọ́gi lé ọ̀rọ̀ ẹ̀sùn pé tí Uba bá ṣe bẹ́ẹ̀ tó bá kọ̀ láti tẹ̀síwájú, àwọn sì dúró lórí ọ̀rọ̀ àwọn wípé ẹni yìí òun ló jáwé olúborí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ìdájọ́ lórí ọ̀rọ̀ tí ẹ̀sùn ẹni tí ń ṣe adíje dupò sípò gómìnà tó wá látinú ẹgbẹ́ òṣèlú PDP ìyẹn Uba mú wá sí iwájú wọn pé igbákejì gómìnà Samuel Ode kò yẹ lẹ́ni tó ń díje níbi ètò ìdìbò náà. Bákan náà ni Uba kò ṣe ìpèsè ìwé ayédèrú tí wọ́n fi kọ́ arákùnrin ẹni tí ń ṣe igbákejì náà lọ́rùn, kò pèsè rẹ̀. Adájọ́ Otizi ló ti wá ṣe àtìlẹ́yìn fún ìdájọ́ ilé ẹjọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ ètò ìdìbò lẹ́yìn ètò ìdìbò ní ìpínlẹ̀ Benue lọ́jọ́ 23 oṣù kẹsàn-án pé Alia ló jáwé olúborí nígbà tí ó fi ọwọ́ rọ́ ẹjọ́ ẹ̀sùn tí adíje dupò ìyẹn Titus Uba gbé wá sí iwájú ilé ẹjọ́ náà nígbà tó gbé tì sí ẹ̀gbẹ́ kan. Obìnrin ajìjàgbara Aisha Yesufu ló ti bu ẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti níbàámu ọ̀rọ̀ tó sọ ṣáájú pé ìṣèjọba rẹ̀ ló ti ná owó mílíọ̀nù 1 ó dín díẹ̀ náírà sórí ọ̀rọ̀ oúnjẹ, owó àlejò, owó àjẹmọ́nú àti ohun amáyédẹrùn. Bákan náà ni Yesufu ṣe ìkìlọ̀ pé owó okòwò nínú ìṣèjọba kan lórílẹ̀‐èdè Nàìjíríà kò lè máa rí bẹ́ẹ̀ lọ fún ìgbà pípẹ́. Ọ̀rọ̀ tí Aisha Yesufu sọ di mímọ̀ lẹ́yìn tí ètò ìṣúná ìpínlẹ̀ náà ṣe àfihàn bí wọ́n ṣe ná owó rọ̀gùrọ̀gù náà sórí àwọn nǹkan wọ̀nyí láàrin oṣù 3, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi sórí ojú òpó ayélujára ìpínlẹ̀ Abia. Bákan náà ni àtẹ̀jáde náà ló ti sọ di mímọ̀ pé àwọn ná owó mílíọ̀nù 250 náírà fún iléeṣẹ́ igbákejì gómìnà láàrin oṣù 3. Aisha Yusuf, ẹni tó fi ọ̀rọ̀ náà léde nípasẹ̀ ojú òpó abẹ́yẹfò tó di Twitter X báyìí pé kí ló dé tí ìṣèjọba kan ṣe máa ná adúrú owó náà sórí oúnjẹ àti ohun ìgbé ayé ìrọ̀rùn láàrin oṣù 3. Ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀sùn ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́ ló ti fi ọjọ́ Ajé òní ṣe ìdájọ́ ẹ̀wọ̀n gbére ìlọ́po méjì fún Ọ̀gbẹ́ni Igwe Ambrose, ẹni ọdún 65, látàrí pé ó jẹ̀bi ẹ̀sùn fífi ọwọ́ àbí ìka sójú ara ọmọdébìnrin ayálégbé rẹ̀, ọmọbìnrin ẹni ọdún 11. Adájọ́ Abíọ́lá Sọládóyè, ẹni tó gbé ìdájọ́ náà kalẹ̀, sọ di mímọ̀ pé ẹ̀sùn mẹ́rin tí wọ́n fi kọ́ Igwe lọ́rùn ni kò ṣeé fi ọwọ́ yẹpẹrẹ mú lábẹ́ òfin. Bákan náà ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ọkùnrin yìí ló máa ń parọ́ àti bá àwọn ọmọ yìí ṣe iṣẹ́ àmúrelé èyí tí wọ́n fún wọn láti ilé ẹ̀kọ́ pẹ̀lú èròǹgbà láti máa fi ọwọ́ kan àwọn ẹ̀yà ara tí wọ́n fi jẹ́ obìnrin. Ìwà kò tọ́ yìí ni àwọn ọmọ yìí fi tó àwọn òbí wọn létí tí ìgbésẹ̀ fi tẹ̀lé tí wọ́n fi rí ọwọ́ tó Ọ̀gbẹ́ni Igwe. Agbẹjọ́rò ti ìjọba Olúfúnkẹ́ Adégòkè pẹ̀lú ẹlẹ́rìí mẹ́rin ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé Ọ̀gbẹ́ni Igwe ló jẹ̀bi ẹ̀sùn yìí láàrin oṣù kìíní àti oṣù kẹfà ọdún 2021 ní agbègbè Shagari Estate, Ìpájà, ìpínlẹ̀ Èkó. Ìròyìn ilẹ̀ òkèrè. Alákòóso àgbà lórílẹ̀‐èdè Iraq Mohammed Shia al-Sudani ló ti fi ọjọ́ Ajé òní kọ ìwé ìfi ipò sílẹ̀ èyí tí àwọn alákòóso mẹ́ta nínú ìṣèjọba rẹ̀ kọ wá láti bu ọwọ́ lù. Ṣáájú lọ́sẹ̀ tó kọjá ní ilé ẹjọ́ gíga ti fi ọwọ́ òsì júwe ilé fún abẹnugan Mohammed Albasi lẹ́yìn tí aṣòfin kan fi ẹ̀sùn kàn pé ó dọ́gbọ́n sí àwọn ìwé kan tó jẹ́ ayédèrú. Láti tako ìgbésẹ̀ náà ló mú kí àwọn alákòóso fún ọ̀rọ̀ àṣà, alákòóso fún ọ̀rọ̀ iléeṣẹ́ àti alákòóso fún àlàkalẹ̀ ètò kọ̀wé fi ipò wọn sílẹ̀. Àtẹ̀jáde tó wá láti iléeṣẹ́ alákòóso àgbà náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sudani, fi hàn pé alákòóso náà ló ti kọ̀ láti tẹ́wọ́ gba ìwé náà pé kí wọ́n lọ padà.
Sí ẹnu iṣẹ́ wọn níbàámu láti sin àwọn ará orílẹ̀-èdè Iraq. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ọ̀kan lára ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, Nse Ezen, ló ti sọ di mímọ̀ pé ó yẹ kí àwọn ti fi ọwọ́ òsì júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá Super Eagles Jose Peseiro ṣáájú, ṣùgbọ́n àìsí owó tí àwọn fẹ́ san fún bíi owó àjẹ́lẹ̀ àti àwọn owó mùdámùdá mìíràn ni kò jẹ́ kí àwọn gbé irúfẹ́ ìgbésẹ̀ náà. Ezen tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles gbá àmì ayò kankan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ fún ìdíje àgbáyé World Cup ti ọdún 2026. Àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló yọrí sí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń pè fún ìgbésẹ̀ lọ́rọ́kúnlé akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro. Ezen ní ọ̀rọ̀ yìí kò rí bí àwọn ènìyàn ṣe ń rò ó, àti pé àjọ NFF ló yẹ kí wọ́n san owó oṣù fún akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro àti àwọn agbábọ́ọ̀lù, ṣùgbọ́n di àsìkò yìí àjọ NFF kò tí san owó náà. Torí náà, tí àwọn bá já ìwé ìgbélé fún Jose Peseiro, ta ló fẹ́ san owó náà tó jẹ́ owó gbà má bínú àti àwọn owó mìíràn gẹ́gẹ́ bí ó ti ṣe wà nínú ìwé àdéhùn tí wọ́n jọ tọwọ́ bọ̀? Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti balẹ̀ gùdẹ̀ sí ìlú Berlin, orílẹ̀-èdè Germany láyọ̀ àti àlàáfíà. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ló ti wọ́gi lé ọ̀rọ̀ ẹ̀sùn kòtẹ́milọ́rùn èyí tí adíje dupò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú PDP kọ wá láti gbéná wojú ẹni tó jáwé olúborí. Níbàámu láti dóòlà ẹ̀ka ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ìwà ẹ̀sùn ìbálòpọ̀ lọ́nà àìtọ́ ló ti fi ọjọ́ Ajé òní dá ẹ̀wọ̀n gbére ìlọ́po méjì fún arákùnrin kan tó jẹ̀bi ẹ̀sùn yìí ní ìpínlẹ̀ Èkó. Arábìnrin ajìjàgbara Aisha Yusufu ló ti gbéná wojú gómìnà ìpínlẹ̀ Benue látàrí pé ó sọ pé òun ná owó rọ̀gbùrọ̀gbù lórí ọ̀rọ̀ oúnjẹ àti àwọn nǹkan mìíràn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso àgbà lórílẹ̀‐èdè Iraq ló ti kọ̀ láti ṣe ìtẹ́wọ́gbà ìwé fi ipò sílẹ̀ èyí tí àwọn alákòóso mẹ́ta kọ wá sí iwájú rẹ̀. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan gbòógì nínú ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ ìdí pàtàkì tí àwọn kò ṣe lè fi ọwọ́ òsì júwe lé fún akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro lásìkò yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ire ire kàbìtì.